Ànábì ló sọ ọ́ sílẹ̀ síwájú kó tó kú. Ìkẹ́ Ọlọ́run kó túbọ̀ máa bá oníṣẹ́ ńlá. Ànábì ló sọ pé iná mi náà ṣe rìn láì kí mọ̀ lówì. IPC kákọrin ọgbọ́n pẹ̀lú ìmọ̀ òun làṣà tiwa. Ọkàṣọ lórí ramọ̀dọ́dẹ bàbá jẹ́ kọ̀lọ́dàkùn kó túnbọ̀ ṣàlékún ọgbọ́n. Àkàṣọ lórí ramọ̀dọ́dẹ bàbá jẹ́ kọ̀lọ́dàkùn kó túnbọ̀ ṣàlékún ọgbọ́n. Lórí rọ́mọ tí ń bà bọ̀ ó tó jọ mẹ́ta. Ìgbàláyé mo ti ń kọrin bọ̀.
Ó tó jọ́ mẹ́ta.
Túndé kí ló lówó fi dá wa mọ̀.
Orin tá ń kọ ni.
Kí làwọn ọlọ́lá fi dá wa mọ̀.
Orin tá ń kọ ni.
Àkàṣọ lórí irọ́ kí ló sọ mí dẹni yìí.
Ìtẹríba ni.
Àní kí ló sọ mí dẹni àpọ́nlé.
Ìtẹríba ni.
Mo ti ń bá bọ̀ o.
Ó tó jọ́ mẹ́ta.
Àkàṣọ mo ti ń bá bọ̀.
Ó tó jọ́ mẹ́ta.
Mo ti wù mo ti ń bá bọ̀.
Ó tó jọ́ mẹ́ta.
Bàbá Mòye tún ti gbórin dé o, Mr. Prudent. Akáṣọ lórí irọ́ tún ti gbórin dé.
Mr. Prudent.
Ìgbàláyé mo ti hùwà akáṣọ.
Ìwádùn ṣe rí.
Mo sọ wípé tó bá ti jẹ́ tó lóhùn orin.
Àwòkọ́ ni.
Tó bá ti jẹ́ tó lóhùn orin.
Àwòkọ́ ni.
Ìgbé kíkí àwòkọ́ yàtọ̀ sí.
Tolóbùrò kan.
Ìgbé kíkí àwòkọ́ yàtọ̀ sí.
Tolóbùrò kan.
Oṣogun ni wàá fẹ́ bá mi nájà kò lè jọra wọn. Oṣogun ni wàá fẹ́ bá mi nájà
Kò lè jọra wọn.
ló jẹ́ sọ pé gbé kíkí àwòkọ́ yàtọ̀ sí.
Tolóbùrò kan.
Mo ti sọ pé ẹni tó múrin, ẹni tó múrin, ẹni tó múrin, ẹni tó múrin, ẹni tó múrin tó sì tún mú. Akáṣọ kò ní fòun mi wé tẹnìkan àfẹni tí ó yẹ. Ní ó sọ pé òun akáṣọ jọ tẹnìkan.
Nínú ilé orin.
Bóyá láti ẹ máa gbọ́ bòmí tí ń dún.
Àlàbòwò mọ́ ojú tìrókò orókè.
Bóyá mo ní máa gbọ́ bòmí tí ń dún. Akáṣọ dúdú ohùn mi yàtọ̀ pọ́nbélé fetí. Torí ìpín Ọlọ́run ṣáà lòun mi bọ́lá.
Kò lè tán.
Abẹ́ tí ń rògbò máa tán.
Bàbá irọ́.
Torí tàlùjọ mi lókun fọgbọ́n.
Lókun fọ́gbọ́n.
Ọlọ́run máa mà dáwọ́ ẹ̀ dúró rárá oore tó ń ṣe
Láyé mi lọ́wọ́lọ́wọ́ àmín.
Allah máa mà dáwọ́ ẹ̀ dúró mo tọrọ.
Oore tó ń ṣe láyé mi lọ́wọ́lọ́wọ́ àmín.
Ọlọ́run máa mà dáwọ́ ẹ̀ dúró oore.
Tó ń ṣe láyé mi lọ́wọ́lọ́wọ́ àmín.
Wọ́n lẹ́nájì mi ti pọ̀pọ̀pọ̀ tí mo fi ń kọrin.
Talent.
Wọ́n lẹ́nájì mi ti pọ̀pọ̀pọ̀ tí mo fi ń kọrin. Àkàṣọ lórí rọ́. Wọ́n sọ pé wèrè òṣojú lásán. Wọ́n sọ wọ́n ló ní kinní kan tó máa ń mú ọ̀rọ̀ ẹ̀yìn kó tó lọ kọrin. Àkàṣọ sómi tó jẹ́ pé iṣẹ́ tó rí fi ràn mí lèmi ń ṣe. Mi ò ṣiṣẹ́ oníṣẹ́ wà láàyè Ìbàtúndé. Ẹ fi ní sọ́ọ̀mùsì kò gbọ́dọ̀ pariwo. Ó ṣe ó ṣe ẹjọ́. Akáṣọ kó má dàbí pé nǹkan ni kó má dàbí pé mi ò pèdè ní o.
Ṣẹ́rẹ́ ni àwọn àgbà orin wọn bẹ ní kalẹ̀ rẹpẹtẹ, gbogbo yín la kí ẹ kó àgbọ̀dìde. Ó ṣe pọ́tà tí jẹ́ àkìmù ń náwó. Alàgbé chairman gbogbo wẹ́ni balance kọ́ tèmi olóyè márùn lórúbá ọ̀tá o. Bá ń tọ́jú alọ́bọ̀ tọ́jú ìskìlù mi gbogbo Intimate Pillars Club ẹgbẹ́ alálùbáríkà tẹ̀mí gan jẹ́ kan lára wọn. Kẹgbẹ́ ẹ náà máa ṣe bàjẹ́ ẹkú àdúró tì mí. Mò ń bọ̀ torí Ọlọ́run ọba, ẹ má ṣe bínú rárá. Alàgbé Síkírù bó ṣe náwó pátá náwó president gbogbo ìfẹsọ̀wọ́pọ̀ máa wọlé lọ́dọ̀ mi àtàlájà mi, ẹ ṣeun. Ó kú kalẹ̀ bá mi. Ọ̀yọ́mọ̀ láàfin òjò pa ṣẹ̀kẹ̀rẹ̀ ọmọ àtibá dókítà Adékúnlé má ṣe bínú torí Ọlọ́run bàbá mi ṣàbálà olùkọ́ ewu mo fọláhùn kí ẹ̀ka Adékúnlé dókítà òṣè. Pẹ̀sì náwó ó kú kalẹ̀ Bùkọ́lá Adùnní Adé mi bọ́búlọ̀ Ọlọ́run má fi yẹlẹ̀ láéláé. Kákọ́ ṣèyí káfí dúpẹ́ àwọn tó máa kọrin bẹ́ẹ̀ ní kalẹ̀ òun olùgbàyè ló ń ṣòde. Òṣègùn pẹ̀sì ìyá mi alájà o ọmọ bàbá ìmọ̀ọ́mú nìbàdàn Ọpẹ́yẹmí restaurant gbogbo airport lẹ́kọ́ àkété. Mo fẹ́ lọ́hùn ṣọ́ ẹ̀ àníkí bàbá mi làwọn ìlàmú bí ẹ̀yà ìyá tèmi alájú mú tí wọ́n wá kaṣọ mú gbà fún ẹ̀dọ́gba ó yá mò ń lọ sọ́dọ̀ bàbá ìdẹ́ra. Túndé mò ń lọ sọ́dọ̀ bàbá ìdẹ́ra. Ìyá mi ló náwó màmá mi alájú mú tí wá káṣọ. Aya Bello máa wò lẹ̀ máa rọra. Bó ṣe náwó Ọpẹ́yẹmí náwó màmá tó ibà tó màmá káṣọ. Màmá Yusrọ̀ màmá káṣọ. Ìyá alájú mú tí mo fọlọ́hún ṣọ́ ẹ. Akáṣọ lórí irọ́ kò ní bàjẹ́ fún gbogbo èèyàn tó débi àtẹni tí yóò rí mi dé gbogbo yín pátápátá náà lákì. Ìyàtọ̀ ibà tó màmá ẹ̀ ṣe o, ìyàtọ̀ ibà tó màmá káṣọ. Bùkọ́lá máa wọlé máa rọra dùn ni. Bọ́búlọ́ Bùkọ́lá máa wọlé máa rọra. Ìyá mi alálùbáríkà wọ́n náwó. Adétájú orí ẹ̀ ò ní burú láéláé. Adétẹ́jú orí ẹ̀ ò ní burú láéláé. Ìyá Yusuf máa mọ̀ pẹ́. Oṣogan Bùkọ́lá Àdùnní orí ẹ̀ ò ní burú láéláé. Àdùkẹ́ Oṣègùn Bùkọ́lá. Àdùkẹ́ kùnà wá káṣọ àtọ̀dá o. Èèyàn lọ lálẹ́ rí yẹn Àdùkẹ́ o. Èèyàn Fọláṣadé mi Àdùkẹ́ o. Adétẹ́jú mo gbà fún ẹ tó. Ìyá mi alálùbáríkà adé. Àwo Kàrímọ́ o, àwo Kàrímọ́. Àwo Kàrímọ́ o, àwo Kàrímọ́. Gbogbo Intimate Pillars ẹ tọ́jú olówó orí mi ìmọ̀ ọmọ mi. Ọ̀làmú ọmọ bùjábùdánù gbogbo nákò. Ìyálóde ayé pé máa wọlé mọ́rọ́bà mo gbà fún ẹ tó mọ́mọ́ mi.
Ọmọlọ́lá orí ẹ̀wò ní burú ṣe. Mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀ Ọmọlọ́lá. Ọmọlọ́lá o.
Ọmọlọ́lá o.
Ọmọlọ́lá o.
Ọmọlọ́lá o.
Ọmọlọ́lá àwọn búkì bọ̀bù.
Ọmọlọ́lá o.
Àwọn tìlú Manchester ní London. Mo fọlọ́run ṣọ́ ẹ̀ Ọmọlọ́lá. Àwọn tìlú Manchester wo ṣeun. Ẹ̀kí lọ́lá. Èèyàn búkì bọ́ọ̀bù lọ ẹ̀kí lọ́lá. Ó yá ẹ̀kí lọ́lá. Èèyàn búkì bọ́ọ̀bù lọ ẹ̀kí lọ́lá. Ó lọ́lọ́ ó máa mà dáwọ́ ẹ̀ dúró òre.
Tó ṣe láyé mi lọ́wọ́lọ́wọ́ mi.
Alájà ìsìn wa tù mí àti alóde ayé pé bọ́n ṣe náwó lọ́lá náwó. Ọmọlọ́lá gbogbo Manchester alàgbèsí kírù mi ìrántí Ọlọ́run wọn bá sí kírù wọn náwó ìrántí Ọlọ́run wọn bá. Bùkọ́lá kìíní kan ò ní ṣe yẹ màmá káṣọ Bùkọ́lá. Mo ní àwọn eléyìí wọ́n ti ń gbọ́ mi ti pẹ́.
Wọ́n ti ń gbọ́ mi ti pẹ́.
Ó ṣàfọláṣadé wọ́n ṣe náwó lọ́lá náwó tìlú Manchester lọ́lá. Ẹ̀kí lọ́lá lọ́lá ẹ̀kí lọ́lá lọ́lá. Èèyàn tàbùkì bèbè ẹ̀kí lọ́lá lọ́lá. Èèyàn ní kí bèbè o.
Ẹ̀kí ọ̀la lọ́la.
Èèyàn Bùkọ́lá mi bọ̀bù.
Ẹ̀kí ọ̀la lọ́la.
Èèyàn Bùkọ́lá mi bọ̀bù o.
Ẹ̀kí ọ̀la lọ́la.
Èèyàn Bùkọ́lá mi bọ̀bù.
Ẹ̀kí ọ̀la lọ́la.
Awo àníkí o.
Ọ̀la lọ́la.
Fọláṣadé alájà.
Ẹ̀kí ọ̀la lọ́la.
Fọláṣadé ṣàwọ lọ́lí bèbí.
Ẹ̀kí ọ̀la lọ́la.
Àwọn ti Manchester connection.
Ẹ̀kí ọ̀la lọ́la.
Àwọn tìlú Manchester.
Ẹ̀kí ọ̀la lọ́la.
Èèyàn Bùkọ́lá mi bọ́bù lọ.
Ẹ̀kí ọ̀la lọ́la.
Wọ́n sọ pé lérè ńlá màlákáṣọ. Eléré ńlá màlákáṣọ. Torí pé àwọn tó ní lárí lèmi bá ṣe. Àwọn tó ní lárí lèmi bá ṣe. Wọ́n lé lérè ńlá màlákáṣọ o. Eléré ńlá màlákáṣọ. Ajá kàrí mọ́nà wà káṣọ. Àwọn tó ní lárí lèmi bá ṣe. Tó bá dọ̀dọ̀ sí nìtọ̀ wo máa bá mi. Kàrímọ́ tó náwó ẹ̀káṣọ. Alájà Kàrímọ́ ò ṣe Kàrímọ́. Kàrímọ́ alájà ò ná omi. Olùgbàyè wá sí mi o. Olùgbàyè wá sí mi. Bájà Kàrímọ́ ṣe náwó. Olùgbàlà wọlé ságbó. Ọkọ̀ Yétúndé. Ó bàbá Rihanna. Aláṣẹ Ria Entertainment Services and Logistics. Aláṣẹ Ria Farm. Gbogbo ìtò tún ń bọ̀ lọ́nà kọ́lọ́n bá wa ṣe kó yanjú kó má takú sọ́nà ṣàmì gbọ́. Kọ́láwọlé wá sí ọkọ̀ Yétúndé. Olówó orí mi wá sí mi o. Ṣúnẹ̀dú aláyé ti náwó báyìí ó ti pẹ́ o. Olùgbàyé ti náwó báyìí ó ti pẹ́ o. Olùgbàyé ti náwó báyìí ó ti pẹ́ o. Wàsíù kì í já nínú pépà. Látọdún tó kọjá láti kúrò ní lẹ́yọ̀ lẹ́yọ̀ ta ló gbowó Wàsíù dání o. Ẹfẹ́ mi náà lódìdí ọ̀gá. Mo ní pé tẹ bá ń gbọ́ tí mo bá kọrin táyé ń sọ pé ní mi kira ó dídí. Tẹ bá ń gbọ́ tí mo bá kọrin táyé ń sọ pé ní mi kira. Aláyé sì ń ṣe bẹ́ẹ̀ mo máa gbódìdí. Túndé tẹ bá ń gbọ́ tí mo bá kọrin táyé ń sọ pé ní mi kira.
Àní iléeṣẹ́ wo ló ń gbé mi jáde náà?
Ria Entertainment. Akáṣọ Ria Entertainment.
Àwọn náà ń gbé mi jáde sẹ́.
Ria Entertainment.
Àwọn náà ń gbé mi jáde.
Ria Entertainment.
Alàgbè Síkírù mi. Ijó tó dijó intimate pillar. Ẹ jẹ́ kọ́kọ́ lọ sọ́dọ̀ Síkírù wọn alàgbé o. Ọmọ lọ́ta odò àròdẹ ẹ̀dẹ́wọ̀ mi. Bá ń tọ́jú pọ́tà pọ́tà kìmù mi olówó máa di iṣu o. Akaṣọ lórí rọ. Ẹ̀sìnkì náwó pọ́tà náwó. President gbogbo ẹgbẹ́ intimate pillars ẹ kú kalẹ̀ níbẹ̀ ẹ̀yìn ànábì kan ni. Tó fi dórí ọ̀tún ọ̀tún Fàrúkù tèmi. Ọmọ balógun kú kalẹ̀ níbẹ̀ yẹn o. Kọ́dírì ò sí ń bí kò ní kí n má ṣe rántí ara wa ni. Ẹ̀kẹ́ sì ké, ẹ̀kẹ́ sì ké. Bàbá làwùlà àtìfù ẹ̀kẹ́ sì ké. Ọkọ̀ Rúkàyàtù. Ọkọ̀ Àyìnkẹ́ bèbí mi. Bàbá Látìfù mo máa fọlọ́hún ṣọ́ ẹ̀. Èèyàn bókì àlọ́bọ̀. Five pillar when the balance score. Ọ̀gá wa nìyẹn alàgbé Síkírù. Kó má pọ̀ ẹbí olówó lálàgbé lọ́dọ̀ mi o. Ẹbí ọlọ́lá lálàgbé lọ́dọ̀ mi. Mo kọ́ lórin mo ní máa ń gbọ́. Ẹnjíníà Musiliu alàgbé ẹ̀gbọ́n Mọ̀rúfù alàgbé. Kábíyèsí ó ń bẹ nílùú London lọ́wọ́lọ́wọ́. Ọ̀rọ̀ Nàìjíríà ò fararọ ni. Tí ìbá ṣe pọ́n ti ra tíkẹ́ẹ̀tì àdìomi Mọ̀rúfù máa ń bẹ níbí. Ìgbà tá a bá ra tíkẹ́ẹ̀tì ló owó ribiribi tá a tún fẹ́ fowó ribiribi change. Ó ṣẹlẹ̀ sí mi náà àtọ̀dá o. Láti Saudi wá sí Nàìjíríà ní December 800,000 ni mo fi ṣe tíkẹ́ẹ̀tì mi. Tí bá kó fún ìyàwó mi wà láyà dúpẹ́. Ẹ̀sìnké mo ní pé Mọ̀rúfù wà lágbé kábíyèsí Elégùṣì o. Àbúrò ọlá ẹ̀gbọ́n ọlá àdúrà alàgbé ọlá àdúrà alàgbé ẹ̀gbọ́n Músíbáwù alàgbé Músíbáwù alàgbé ẹ̀gbọ́n Síkírù alàgbé Síkírù alàgbé ẹ̀gbọ́n Ṣákírù alàgbé Ṣákírù alàgbé ẹ̀gbọ́n Kọ̀wíù alàgbé Kọ̀wíù alàgbé túmọ̀tìmọ̀ Túndé alàgbé Olùgbòde máa wọlé ẹ̀mọ̀ra bá ṣámṣámú Ajagungbadé Akimu máa wọlé o kálọ̀hún máa bá ta làgbé fámìlì jẹ́ o ẹbí olówó làlàgbé lọ́dọ̀ mi kọ́láhùn máa bá ta làgbé fámìlì jẹ́ o ẹbí olówó làlàgbé lọ́dọ̀ mi. Síkírù alágbé Síkírù alágbé ọkọ̀ Rúkáyàtù alágbé
Síkírù alágbé.
ọkọ̀ Rúkà alágbé
Alágbé.
lápá bí ẹ jẹ́ ká kọrin fún. Ẹ bá ń gbé Síkírù o.
Ìrántí Ọlọ́run Síkírù.
Ẹ bá ń gbé Síkírù o.
Ìrántí Ọlọ́run Síkírù.
Àwọn olórin ṣùgbọ́n tẹ máa ń bá mi pọ́nlé. Adéwálé mi ṣúàbọ̀ ògo ni. Ẹni bá mọ ìyà pọ́nlé èèyàn gbọ́dọ̀ fojú parẹ́. Pàfọ́ pàfọ́ àgègè ẹ̀gbọ́n bẹ nílé. Ẹ̀gbọ́n mi dùgbẹ́ ọmọ Akínọlá àwọn náà wọ́n bẹ nílé. Arógun Mọ́sá Ìṣọ̀lá Ṣàyídì àkọ́bí Wasba pa ẹ̀gbọ́n náà wọ́n ń bẹ nílé gbogbo wọn lè máa bá mi pọ́nlé. Ọ̀rẹ́ mi wọlé àná bí gan ń bẹ nílé gbogbo wọn lè máa bá mi pọ́nlé.
Mo fọlọ́hún sọ ẹ̀ sígé o. Mi ní bẹ́ẹ̀ Síkírù o. Ìrántí Ọlọ́run o. Mo fọlọ́hún sọ ẹ̀ sígé. Èèyàn ta ni èèyàn àbókí alọ́bọ̀ ni o, ọkọ̀ Gàníyà. Àrídùnnú ló jẹ́ fún mi. Tó bá tún dọ̀la gbogbo ohun tó kọ́ lọ́rọ̀ Ọlọ́run wa kò lè ẹ̀ lọ́wọ́. Pọ́tà.
Ìdùnnú ló jẹ́ fún mi, òní dárí bàjẹ́. Fún mi mo dọ̀la gbogbo ohun tó kọ́ lọ́rọ̀ rẹ̀ Ọlọ́run wá fi lé ẹ lọ́wọ́.
Ohun tó kọ́ lọ́rọ̀ Ọlọ́run wa kò lè ẹ̀ lọ́wọ́.
Gbogbo ohun tó kọ́ lọ́rọ̀ rẹ̀ Ọlọ́run wá fi lé ẹ
Wọ́n ní orin gidi làwa ń kọ́, àwọn èèyàn gidi làwa ń kì í sínú orin wa.
Orin gidi làwa ń kọ́, àwọn èèyàn gidi làwa ń kì í sínú orin wa.
Túndé, orin tí mo bá kọ ẹ wá síbi mẹ́ta. Akáṣọ bórin mi ò bá jẹ́ wá sí àsìjádùá. Bórin mi ò bá jádùrà ò á sì jẹ́ kìlọ̀ ìkìlọ̀ ìkìlọ̀. Àwọn èèyàn gidi lèmi ń kì í sínú orin mi.
Ṣàlàyé orin gidi làwa ń kọ́.
Màlẹ́ ayé ṣe.
Làwa ń kì í sínú orin wa.
Láti ibi tá a ti ń bá bọ̀. Ó ṣègùn Gàníyà tún mi ìyàwó àlọ́bọ̀. Olórí ọmọ bàbá junction, mo fọlọ́hún kí ẹ Gàníyà ìyàwó àlọ́bọ̀ àbókí. Òsì olórúbá, mo fọlọ́hún sọ ẹ̀ mo gbà fún ẹ̀dọ́ ọba. Máa wọlé. Ọ̀tún tí ń jẹ́ Farouk kókó nu nínú Intimate Pillars number 2 Abdullahi Ahmed mi gold kókó ni nínú IPC ẹgbẹ́ akáṣọ. Àìgbọ́ mi ò ṣiṣẹ́ ní iná kòkò ní kí n má ṣe bá wọn ṣe. Gold mi ò ta gold kò ní kí n má ṣe yára wọn. Alólórin nínú IPC ẹ jọ̀ọ́, alólórin nínú IPC o YSM Yusuf Amuda president gbogbo IPC, Farukure ọ̀tún igbákejì ẹgbẹ́ vice ẹgbẹ́ náà ò ní ìbàjẹ́ láéláé. Bó ṣe náwó mú tí ìhù gold Ahmed náwó akáṣọ mo gbà fún ètò pr òun ẹgbẹ́ tó fi dórí oró bí yìí mo fọlọ́hún sọ ènìyàn mi. Adédèjì ń náwó ilé owó ṣẹ́ṣọ́ra ilé owó ọ̀tún Faruku tèmi ọmọ balógun ṣe mọ́ dodo ọmọ balógun dodo ṣífù ìbú ẹgbẹ́ ẹ bá ń tọ́jú Yusuf president ẹgbẹ́ ti ní olórí ìwà yé Yusufu olórí ìwà jọ̀wọ́ o. Ẹgbẹ́ Intimate Pillars Club of Lagos, ẹgbẹ́ tó ń ṣe dáadáa tó ń ṣe dáadáa lọ́tún lọ́sì tí mo polongo wọn kárí ayé. President olórí ìwà yé Fẹ́mi kílódé olórí ìwà jọ̀wọ́ ìwọ làwa gbójúlé ìwọ làwa fẹ̀yìntì àwọn kò kí n ṣọ̀dálẹ̀ o láṣẹ gbà fún Yusufu àgbìgbò lọ́ọ́ bá ẹ̀.
Làwa gbójúlé
Ó ṣeun gold. Ó ṣe kan gold bó ṣe ń náwó Ọmọ Balógun náwó mú ti àkànṣọ ẹ bá ń tọ́jú life patron gbogbo ẹgbẹ́ IPC ọlá tí ń jẹ́ mú ọmọ bùjẹ́ ọlá tó rira akọni ọmọ lọ́tà odò bàbá mi olówó nako tímọ́tímọ́ Arnold of nako orúkọ tí mo máa ń pè é big man of Lagos akọni tí ń jẹ́ mú ọmọ ọ̀la. Mo ní jayé pẹ́ jayé pẹ́ akọni wákàṣà ìjayé pẹ́. Ọlátòrírà akọni mú ọmọ mi o wákàṣà ìjayé pẹ́ bùjẹ́ o wákàṣà ìjayé jù yìí lọ wákàṣà ìjayé pẹ́. Akọni ta ló ń ṣàgídí agídí bùjẹ́. Bàbá méjì kọ́rọ̀ ra dìtẹ̀ dìtẹ̀ kọ̀tẹ̀ má tẹ̀ wọ́n. Àná ṣàǹtáwù rìkíṣì akọ
Omi ni oṣù.
rìkíṣì akọ
Omi ni oṣù.
èní máa pa akáṣọ ẹnu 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 lẹ́sẹ̀ fi ń pè kúrọ́.
Ọ̀la máa pa.
Ojú wọ̀ ó yẹ jẹ́ ká kọrin ẹ̀ fún ẹ kí ọlá tó rira ọlá tó rira ọlá tó rira kò jẹ́ olówó nàkó bàbá ẹgbẹ́ intimate pillars olówó orí mi tí n bá ti rí wọn tí n bá ti rí wọn jẹ́ ń jíjó mo jẹ́ ń jíjó mo asukọ̀lẹ̀ rí ẹ sọrí jó mo mo fọ ọlọ́run kí ẹ àkànní àdéhùn àánú ọlọ́run kó máa bá ẹ ìbùkún ọlọ́run kó máa bá ẹ lọ́lá ànábì ọ̀là tó rira ọ̀là tó rira. Bàbá ẹgbẹ́ intimate pillars akọni adé. Àtìlẹ́yìn máa ṣe bínú torí ọlọ́run ọba rí kẹ́. Ayọ̀mí Alájí mú tí wọ́n ṣe kan máa máa jẹ. Ó ṣe kan gold tẹ́sánà ilé owó. Ọtún. Mo fọlọ́run kí ẹ ọ̀tún. Wàsíùdà mo fọlọ́run kí ẹ ọ̀tún. Ajaramọ́ta láyé mi àríkẹ́ adé. Mo fọlọ́run ṣọ́ ẹ̀jú mọ́gẹ́ o. Ìyá ajé o, ìyá ajé o. Ìyá Fatihu lè xayèrè.
Ìyá adé o.
Ìyá Fatihu lè xayèrè.
Ìyá adé o.
Ìyá Abudalayi.
Ìyá adé o.
Ìyá Jíkẹ́rọ̀ di àtò.
Ìyá adé o.
Àyà mi àjímù tí o.
Ìyá adé o.
Mo fọlọ́run ṣọ́ ẹ o.
Ìyá adé o.
Ìrámọ́tàlá ire o bébì. Wọ́n ní odúró gbowó bàbá ọkọ. Máa wọlé. Àlàó náwó ìyàwó ẹ̀ṣẹ̀ rojú ayé bí. Àyànrójú Àlàó láti bù mí. Ó náwó àyà ẹ̀ máa máa yé. Mo fọlọ́hún kí ẹ lẹ́mi. Gbogbo ìgbà tí bá ti rí ẹ̀mí ò mọ bó ṣe máa ń ṣe mí.
Ó ní aláwọ̀ máa yára bí ìsọ̀lẹ̀ aláwọ̀ wọn pọ̀ tọ́.
Olùgbòde máa wọlé àwọn àbá ṣámṣám. Balógun gbogbo ìtẹ̀lé. Balógun Gániyàtú ìyàwó Akínbọ̀ náà ìyàwó àlọ́bọ̀ Gániyàtú dúdú ṣẹ̀rọ ọkọ ẹ̀ dúdú Ajagungbadé Akeem, ọmọ arówó ló ní tèlé, ọmọ arówó ló bí òyìnbó. Bẹ́ẹ̀ bá jayé títí títí, ẹ tọ́jú olówó orí mi Saheed Akanji. Ó ń pariwo làǹpájò, kí ló ń ṣe iná? Kò ì tẹ́ mi lọ́rùn tó, ó ṣì ń pariwo. Ọmọ arówó lò. Bá ń tọ́jú Àkànjí Adé Saheed mi tó ń bẹ ní Canada. Ó ṣe dáadáa nínú ayé mi àtúndá o. Táyé tí ń ṣe kí Saheed Àkànjí o. Ǹjẹ́ gbàgbé Ṣọlá àrówó lò tóbi dórí Ajagungbadé àrówó lò, ẹ̀gbọ́n Yétúndé àrówó lò, ìyàwó ọ̀gá mi. Olùgbòde tí ń jẹ́ Ṣàmùsí ìdíni Màwùlẹ̀ Márúnra. Ẹ káàbọ̀, mo recognize presence. Ó bàbá Jamal Ṣàmù Olùgbòde. Mo kí ẹ bá mi, ọmọ Balógun. Sùdánà Sùdánà ọmọ Balógun. Ọkọ Ayọ̀mídé Ṣàmùsùdìní orí ẹ ò ní burú. Confidence. Òṣègùn dúgbẹ́dúgbẹ́ àwọn ọmọ alálùbáríkà ẹ kú ìtẹ́jú lẹ́mu. Òṣègùn confidence. Ayajaru. Wọ́n jẹ́ bá wọn gbé gẹ̀ẹ́sì ìgẹ̀nàdà. Wọ́n jẹ́ bá wọn gbé gẹ̀ẹ́sì. Olùgbòde Ṣàmùsí ìdíni àlàyé ti dé lórí irọ́ pátápátá lè yan yan yan.